Ṣe ọmọ.
Àti we're engaged. Wedding wa kò ní pẹ́ náà, why tó ṣe báyìí?
Àwọn èèyàn marry tó ń pọba, tó ń pè jòyè, tó ń pe gbogbo ìlú jọ, wọ́n dẹ̀ máa dismarry ní àárín ọjọ́ kan, marriage dẹ̀ parí, ká máa sọ engagement lẹ́ẹ̀lẹ́ mi báyìí.
Kò sí nǹkan tétí àbí ojú kò rí rí. Kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run.
You guys spoke and there was no issue between you guys.
I'm sorry, we might have to go our separate ways.
What?
Kí ní ọ̀rẹ́ mi tó jẹ́ méjì sí lẹ́yìn àjọ pín kankan lẹ́nu sí.
Bá ṣe rí nìyẹn o.
Tí n bá níyàwó mi, màá mo lè fún kidney mi, mi ṣe ń lè fún ìyàwó tí mo fẹ́ sílé tó bímọ fún mi.
Ìwọ?
Yes.
Ìwọ lè fún yàn kidney?
Girlfriend tí n bá ní thirty agreement pé yes, a máa fẹ́ra wa o, tí mo dẹ̀ mọ̀ pé no, ilé genuine love ni, tó bá warrant pé kí n fún ní kidney mi kan, máa fún lẹ́yọ̀ kan náà, ṣe mo sì lẹ́yọ̀ kan tí mo lè máa manage.
Àgọ́ ọlọ́pàá ló máa sùn lálẹ́. Wọ́n sẹ́yìn lọ́ máa tiẹ̀ mọ́.
Sister mi, mi ìkówó yín jẹ, mo yáyàn ni.
What is this?
Mi ò lóyún mà.
O ò lóyún?
No.
Ẹ kí wá lélẹ̀.
Wọ́n á mú ìwà wọn gangan gangan, wọ́n á fi sábẹ́ aṣọ, wọ́n á máa wọ̀ ọ́ níwà.
Inú mi tẹ̀ dùn yìí pé o ò jẹ́wọ́, o ò jẹ́wọ́. Ẹ wò ó, mi ò mọ̀ pé o máa wó ṣe o.
Ṣé bí mo ṣe ń wẹ̀ kó má dẹ̀ pé mò ń sì règùn káyé má sọ pé à kò tiẹ̀ mọ̀ọ́re. Ṣòro ọ̀rẹ́ ó ti sú mi. Read my lip. I am tired.